Tí èmi mo tún orí bó ṣe sùn sílẹ̀ yẹn, èmi ló fóúnjẹ sí lẹ́nu níbẹ̀. Èmi náà la kó ìgbẹ́, èmi la kó ìgbà máa kó àwọn ẹjọ́. Ẹ ṣàánú mi, Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ ṣàánú mi. Ìyà tí mi ò jẹ rí ni mò ń jẹ yìí, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, kẹ́ ẹ gbà mí o.
Orúkọ mi ni Adébáyọ̀ Àmọ̀sùn. Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní ọdún 2020, 2013 January. I'm electrical engineering. Máa ń ṣiṣẹ́ iná, electrical iṣẹ́ ni mo máa ń ṣe. So ibi tí mo ti lọ ṣiṣẹ́ ni mo ti náà ti tanná mọ́ mi lọ́wọ́ tí mo wá jábọ́ láti orí òpó. Àtìgbà yẹn gbé mi lọ sí hospital, ṣe gbogbo ẹ̀. Àtìgbà yẹn mo ti wà bẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn hospital tí mo dẹ̀ tún padà ń lọ, wọ́n sọ pé best thing ni pé kí n wá owó, kí n kúrò ní Nàìjíríà, kí n lè lọ treat ara mi, kí n lọ tọ́jú ara mi. Wípé lọ́hùn yẹn, wípé wọ́n lè ṣe, wípé àti ṣe ìyẹn wà very simple. Àtìgbà yẹn ni mo dẹ̀ ti ń wá ìrànlọ́wọ́ kiri, ṣùgbọ́n mi ò rí ẹni tó máa ràn mí lọ́wọ́. Òun ló jẹ́ kí n wá báyìí báyìí ọmọ Nàìjíríà pé kẹ́ jọ̀ọ́ kẹ́ ràn mí lọ́wọ́. Eléyìí tí mo tún, doctor tí mo tún lọ rí last, òun ló ní pé ló pè mí tó sọ pé òun ní hospital kan ní India tó jẹ́ pé wọ́n lè treat mi, tó mọ̀ ní Mumbai ní India. Ó ní pé owó tó máa cost kò lè ju bí ₦30 million tí màá fi lọ, tí wọ́n á dẹ̀ fi ṣe surgery, tọ́jú mi, ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe. Ìtorí ẹ̀ mo ṣe wá, because there is no help. Tó bá máa di ọdún tó ń bọ̀, January next year, bá pé 13 years tí mo ti wà báyìí.
Á pé
13 years.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Rántí ìgbà tó sọ pé ẹ jábọ́ ẹ̀, bó ló ṣe ṣẹlẹ̀? Ṣé ibo lẹ fi gbálẹ̀ nígbà tó ṣẹlẹ̀?
Ẹ̀yìn wá síbi ìbàdí, láti ẹ̀yìn ọrùn wá síbi ìbàdí, òun ni mo fi jábọ́ láti orí òpó tí mo fi balẹ̀. Ibi tí iná dẹ̀ gbà wọlé náà dẹ̀ ni.
Nígbà yẹn.
Nígbà yẹn.
Ṣùgbọ́n kí ni ìgbésẹ̀ tí àwọn èèyàn tẹ́ ń ṣe ọkùnrin ti gbé lórí ọ̀rọ̀ yìí?
Ah, kò sí nǹkan tá a rí láti ọwọ́ anybody because nítorí pé iṣẹ́ private lèmi náà ṣe, mo dá dúró ni. Ìgbà tí mo ti ṣiṣẹ́ nígbà tí kó tó di pé mo lọ school nígbà yẹn, mo fi ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn NEPA. Ìgbà tí mo dẹ̀ ti lọ school ni mi ò ti ṣiṣẹ́ pẹ̀lú wọn mọ́. Mo dẹ̀ dá dúró ni.
Kí lẹ fẹ́ káwọn ọmọ Nàìjíríà ṣe báyìí?
Ìrànlọ́wọ́ ni mò ń wá látọwọ́ ọmọ Nàìjíríà pé kán ṣàánú mi. Èyíkéyìí tán bá lè fi ràn mí lọ́wọ́, kí n kàn tiẹ̀ lè ráyè lọ, kí n lè tọ́jú ara mi, kí n dìde. Èmi nígbàgbọ́ pé ìyanu á ṣẹlẹ̀.
Èló lẹ wá nílò báyìí?
Bí gbogbo owó tí mo ṣà ń wá báyìí is around ₦30 million tó lè gbé mi lọ, mọ́ owó flight dẹ̀ ní gbogbo ẹ̀ àti owó tí màá fi tọ́jú ara mi lọ.
So wọ́n dẹ̀ sọ fún yín pé tó bá ti lọ bẹ̀ tó
Tí n bá lọ pé àti padà mi, pípadà mi, ara mi á yá kí n tó padà, bí màá gbàgbé gbogbo nǹkan tó ń ṣe mí.
Ipò wo ni ìyá wà?
Ah, ìyá ti retire láti ọdún tó ṣẹlẹ̀, 2013 tó ṣẹlẹ̀ náà làwọn náà retire. Láti retire, kò dẹ̀ sí olùrànlọ́wọ́. Bàbá dẹ̀ ní, bàbá ti retire níṣẹ́ ìjọba láti 1996 ni bàbá ti retire. Bàbá dẹ̀ wà l'Ékòó.
Ìyàwó yín kọ́?
Mi, ah, ìyàwó, kò tí sí ìyàwó o. Ọmọbìnrin tó yẹ kí n fẹ́ náà, òun náà dẹ̀ ti lọ. Ní pé òun ò lè dúró, bẹ́ẹ̀ mi òun ò lè, pé òun ò lè ra dúró gbà ṣe rẹ̀.
So ipò tẹ́ wà báyìí, ẹ lè dìde dúró ẹ̀ báwo?
Mi ò lè dìde dúró. Tí n bá lie down sórí bẹ́ẹ̀dì kan, orí ibẹ̀ ni màá ti jẹun. Tí n bá rí èèyàn tó bá máa gbé mi nígbà tí mo bá fẹ́ toilet, ibẹ̀ màá ti ṣe toilet, màá ṣe toilet tí wọ́n bá mi, màá ṣe gbogbo ẹ̀.
Èló lẹ nílò lẹ́ẹ̀kan sí?
₦30 million.
Ọmọ Nàìjíríà ṣàánú.
Kan ṣàánú mi.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí?
Adébáyọ̀ Àmọ̀sùn.
Lágbègbè ibo nílùú wo?
Ní Àkúrẹ́, Ìjọ̀ká, Àbùsọ̀rọ̀tì junction onífùfù, ibẹ̀ ni mo wà.
Mo bẹ̀ yín, mo fẹ́ ìrànlọ́wọ́ yín, kẹ́ ẹ ràn mí lọ́wọ́ kọ́mọ mi kán lè bá mi gbé lọ ibi tá ti gba ìtọ́jú. Kò sówó kankan, owó tí wọ́n ní wọ́n fẹ́ gbà, a ní owó tó tó iye yẹn.
30 million. Mo bẹ̀ yín o, ẹ jàre, ẹ ṣàánú mi o. Gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè yìí, ẹ ṣàánú mi. Àkókò tó kẹ́ ẹ jọ̀wọ́ kó dìde ìrànlọ́wọ́ fún mi, kọ́mọ mi kó lè dìde rìn, kó lè kúrò ní fífẹ̀yìn gbolẹ̀. Màá gbé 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 bí abiyamọ. Mo ti gbé gbé gbó ti sún mi. Èmi gan màá gbé tán, mi gan mi ò ní lè ṣe anything mọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi. Àdúrà yín á gbà o, Ọlọ́run á bùkún yín o.
Iṣẹ́ kí lẹ̀yin ṣe, mummy, tẹ́lẹ̀ kó tó di pé ṣẹlẹ̀?
Nọ́ọ̀sì ni mí.
Ìgbà tẹ́tẹ̀ tí wàá retire, ẹ̀ rí ìrànlọ́wọ́ kankan láti
Kò sí o, kò sí. Èmi ìrànlọ́wọ́ pé mo jẹ́ nọ́ọ̀sì ń gan ni ò jẹ́ kára ẹ̀ kó légbò kó ní kankan tọ́lọ́run mi fi tọ́jú ẹ̀. Ṣùgbọ́n bí agbára mi ò wá lè gbé mọ́ ni mo fi bẹ̀bẹ̀ ìrànlọ́wọ́ báyìí. Kò lè dìde rìn, kò lè jókòó. Tí n bá lọ ọ̀dọ̀ ẹ̀ kí n gbé jókòó, kò lè gbéra. Tí èmi mo tún orí bó ṣe sùn sílẹ̀ yẹn, èmi ló fóúnjẹ sí lẹ́nu níbẹ̀. Èmi náà la kó ìgbẹ́, èmi la kó igbá máa kó àwọn. Ẹjọ́, ẹ ṣàánú mi. Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ ṣàánú mi.
Èló ni ẹ
30 million là ń wá o.
Láti gbà wọlé ẹ̀dẹ̀ tí ń wá owó ìtẹ́ ẹ̀ tí rè?
Láti ìgbà tó ti láti ọdún karùn-ún la ti ń wá, àrí àrùn olùrànlọ́wọ́, àrà láàánú, àrí kankan, Ọlọ́run nìkan.
Wọ́n dẹ̀ ti sọ fún yín pé tọ́ bá ti lè.
Wọ́n sọ fún mi bẹ́ẹ̀, wọ́n sọ fún mi bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní tó bá ti lè lọ sí kinní pé ẹran ti bo bí àwọn ẹ̀yìn ẹ̀ pé wọ́n á lè ṣe é. Even àwọn tó ràn mí lọ́wọ́ gan, ribs ẹ̀gbẹ́ ẹ̀ gan, gbogbo ẹ̀, wọ́n ní tó bá dọ̀hún pé gbogbo ẹ̀ á ní alátúnṣe, á lè dìde, á lè máa rìn.
Kí ló ṣe wọ́n gangan náà?
Ó ṣubú ni, ó jábọ́.
Láti bọ̀?
Látòrí òpó.
Òpó náà?
Ẹ̀ tí iná wọ ara ẹ̀, tó jó gbogbo àyà ẹ̀, tó jó imú ẹ̀, jó gbogbo ojú ẹ̀. Tọ́lọ́run ni ò jẹ́ kó dòkú.
Lọ́dún wo nìyẹn?
Láti 1913, 2013.
Ọlọ́run á ṣe.
2020, 2013 January.
Ọlọ́run ṣe àwọn ẹ pẹ̀lẹ́ wọn. Ẹ pẹ̀lẹ́ ní tẹ́fẹ́ sọ.
Kò sí ìrànlọ́wọ́ pé kó ṣàánú mi. Àdúrà yín á gbà, Ọlọ́run á ràn yín náà lọ́wọ́. Ọmọ yín ò ní rí ìdààmú. Ẹ ní farúgbó ara jìyà o. Ìyà tí mi ò jẹ́ rí ni mò ń jẹ yìí o. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, kẹ́ ẹ gbà mí o.